Kan náà àwọn tó ní mọ̀lúdì dá, ó sì ní kí ló ṣẹlẹ̀, nǹkan burú kò túmọ̀ pé rere ò ní jáde ńbẹ. Ó ní ṣe bí àwọn Yahudi, àwọn ni wọ́n sàn gba àwẹ̀ Àṣúrà ńgbà nábì di pọ́dà kọ̀gbá ni. Kí làwọn ẹ̀tọ́ ọ̀rọ̀ àwọn Yahudi lọ́la Àṣúrà, ànábì sì di pé dáadáa ni ànábì náà nígbà ó ní kí mùsùlùmí wọn sẹ́yìn mọ̀ pẹ́rù làákàyè nísìn èyí náà ni ó fi yé wa pé bí kèfèrí ti lè wọ́ dálẹ̀ tó á padà nínú àfẹ́sìn tí ó sọ pé kèfèrí lè dálẹ̀ o, àmọ́ bó ti rí yìí dáadáa ni. Tó bá rí bẹ́ẹ̀, àwọn àwòrán àfẹ́sìn, ẹ dákun, tí a bá ń dákọ pé àfẹ́sìn, mo fẹ́ ká máa lákèsí wọn yéé ṣe àwọn èèyàn lásán, àwọn onímọ̀ tí wọ́n ṣiṣẹ́ tọ́ ìmọ̀, tí wọ́n wá bẹ̀rù Ọlọ́run, tọ́wọ́ jásí pé ń tó kílíà sí wọn nínú ọ̀rọ̀ yẹn ni wọ́n ń sọ. Àwọn lèmi ń sọ o, mi ì sọ àwọn àfọ oníbẹ̀ẹ́nu nífẹ̀ẹ́nu, mi ì sì sọ àwọn àfọ àti màá wọn ò tó nǹkan. Tí n bá bẹ̀rẹ̀ sí dákọ̀ àwọn àfọ yẹn, ẹ ẹ́ di pé wọ́n yìí sí àfọ tó fúyẹ́. Àwọn àfọ tá à ń ka tíra àwọn dòní, tá à ń pè láàfọ àwa dòní, ń bẹ́nu wọn tó ní kèfèrí lówó dálẹ̀ ń ẹ̀fì yìí ń lẹ̀ ná, àmì lèyí tí wọ́n dálẹ̀ yìí o, dáadáa ni ó yẹ á máa ṣe. Nínú àwọn àfọ tó wú bẹ́ẹ̀, òun ni àfọ wa Abul Khattab Umar Al-Kalbi. Òun là kọ́kọ́ àfẹ́sìn tọkọ setira lérí pé mọ̀lúdi o, dáadáa ní ẹjẹ́ àmọ́ ṣe. Tíra tó ṣe ń jọ náà, ó ní alimọ́ọ̀lì, ó ní taqriru alimọ́ọ̀lìdì nabawi asharif, ìfi mọ̀lúdi lọ́lẹ̀, káfi lọ́lẹ̀ kó di ń tá a máa ṣe. Àfa náà ló ṣe. Tẹ́ bá wá kátàríjàmọ́ àfa yẹn, gbogbo àwọn tó kọ́ tán pa àfa yẹn, ẹnìkan ò ṣe èsì pélé yẹn burú, ẹni rẹ̀ gbogbo wọn pè, àmọ́ làákàyè rẹ̀ ń bí mọ̀lúdi ntọ́sọ́nu. Bẹ́ẹ̀ la àfa wa Ibn al-Hajj al-Maliki, mọ́sí àbí Maliki ló ń wà, òun náà fún rẹ̀ ó ṣe tẹ́lẹ̀ tá à ń pè ní al-Madkhal ala amali al-Mawlid, wípé tọ̀ ọ̀nà wo la gbà ṣe mọ́lúdì tí ó fi dáa. Ó ṣe tẹ́lẹ̀ lórí ẹ̀, ó dẹ̀ sọ̀rọ̀ tó pọ̀ gan. Nígbà tí ń sọ̀rọ̀ lọ, ó ní fanzuri rahimanallahu wa iyyak, ẹ jẹ́ á wò Ọlọ́run kọ́kẹ́ yín kọ́kẹ́ mi náà, ma hassallahu ta'ala bihi hadha shahra sharif, ọlá yìí má pọ̀tọ́lọ́ ń ṣe fóṣù tá a wà yìí, wa yawmul ithnain, ìjọ Mọ́ndé tí wọ́n bí anabi yọ ọlá ńlá ni. Allah tara abẹ́yìn orí ni anna sawma hadha al-yawm, àwẹ̀ tá anabi ní a máa gbà, fi fadlun azim, ọlá ńlá ńlá ni, li annahu sallallahu alayhi wa sallam ulida fihi, torí pé ní oṣù ni wọ́n bí anabi wa Muhammad. Fa'ala hada, bá anabi tí ní a máa gbà àwẹ̀ yìí tí wọ́n bí anabi ní oṣù yìí, yambagi idha dahala hadha shahrul karim, bí oṣù yìí bá fi lè wọlé, an yukarrama, a kún oṣù yìí lé, wa yu'azzama, a gbé tóbi, wa yuhtarama, a fún lọ́wọ́, al-ihtirama la'iqa bihi, ọ̀wọ̀ tó tọ́ sí. Sẹ́yìn mọ̀ pé ibi tí ń pèpè lọ ní pé ká ṣe mọ̀lúdì, ọ̀padà lámọ́lẹ̀ o níbi ọwọ́ ẹ̀yìn tí ń láǹfààní àti kàdé bẹ́ẹ̀. Nínú àwọn àfa wa tọ́fara mọ́ mọ̀lúdì, mi ní lè ka gbogbo ẹ̀ tán. Àfa wa àgbà tọkọ Ìmáàmù Nawawi ń kéwú, àfa wa tá ń pè ní àfa wa Abu Shama, òun là àfa Ìmáàmù Nawawi. Nígbà tóun fẹ́ sọ̀rọ̀, ó ní wa min ahsan mabtuda, ó nínú tó dáa jù tí wọ́n dálẹ̀ fi zamanina, lásìkò tá a wà yìí, nínú tó dáa jù, àmọ́ wọ́n dálẹ̀ ní o lásìkò tá a wà yìí, ma yufalu kullu amin fil yawmil muwafiq li mawlidihi, òun ní náwó tí wọ́n máa ń ṣe ní déédéé ọjọ́ tí wọ́n bí ànábì wa Muhammad.
Mina sadaqat, tí wọ́n ń ṣe sàrà, wal ma'ruf, wọ́n ń ṣe náwó, wa idharu zina, wọ́n ń ṣọ̀ṣọ́, wa surur, wọ́n ń dunnú, fa inna dhalika mush'irun bi mahabbatihi sallallahu alayhi wa sallam. Èyí ò ní òfin yé wa pé àfẹ́ràn nabi, wa ta'dhimihi, a sì gbà nabi ga, fi qalbi fa'ili dhalika, lọ́kàn ẹni tí ń ṣe yẹn, wa shukran lillah, ẹni tí ń ṣe mọ̀lúdì yìí ń dúpẹ́ fọlọ́hún, ala man manna bihi min ijadi rasuli alladhi arsala rahmatan lil alamin, nítorí pọ́sọ́lá lérí wa ọ̀rọ̀ ànábì wa, ànábì yẹn wá jẹ́kẹ́ fún gbogbo ayé. Ẹ rí i pé ìmáàmù Nawawi, ìmáàmù wa Abu Shama tọ́jú àfa wa ìmáàmù Nawawi, tọ́jú àfa ìmáàmù Nawawi, pẹ̀lú bó ti sọ̀rọ̀ yìí, ó ní mọ̀lúdì ṣe kínní ọlọ́dà. Kọ́dà àfa wa àgbà tá a lè kọ́ yẹn dànù, Ibn Hajar al-Asqalani, ẹ rí i pé mọ̀lúdì àlọ́ náà wí, ó ní kò sí láì fi mi ká ṣe mọ̀lúdì. Ibn Hajar al-Asqalani, wọ́n bí léèrè, nígbà wọ́n sì bí léèrè, wọ́n bí sheikh léèrè, sheikh sì fèsì pé asilu amali mawlidi bidà, ẹ rí pilẹ̀ mọ̀lúdì bídíà ni, ọlọ́run adálẹ̀ ni. Ó ní lam tunqal an ahadin mina salafi salih, ẹnìkan nínú àwọn ẹni rẹ̀ tó ṣáájú tó jẹ́ ní àná, wọn ò gbọ́ kó ṣe mọ̀lúdì rí. Minal quruni thalatha al-mufaddala, lọ́gọ́rùn ọdún 3 tá nàbí ròyìn kóhun lọ́dà jù. Wa tabi'ina wa tabi'i tabi'in, tabi'ina ò ṣe, tabi'i tabi'ina ò ṣe, walakinnaha ma'a dhalika, ṣùgbọ́n síbẹ̀ bẹ́ẹ̀ náà, ó ní ṣùgbọ́n síbẹ̀ bẹ́ẹ̀ náà, qad ishtamalat ala mahasina, dáadáa wà ń bẹ̀, wàdídìhà, aburú náà wà ń bẹ̀. Faman taharra fi amaliha almahasina wa tajannaba diddaha kana bid'atan hasana wa illa fala. Ó ní ṣùgbọ́n ẹni tó bá lè gbìyànjú tó lè ṣe dáadáa bẹ̀, tó wá jìnnà sábúrú bẹ̀, ah, bídíà tó dáa ló ṣe o. Tí ó bá fi lè ṣe bẹ́ẹ̀, bídíà aburú ló ṣe. Ẹ̀ẹ́dì gẹ́gẹ́ bó ti sọ̀rọ̀ yìí, kò lòdì sí káwọn kan ó ṣe pẹ̀lú ọ̀nà tó ń gbà rí pọ́ dáa. Ibn Hajar lòdì sí káwọn kan ó ṣe mọ̀lúdì pẹ̀lú ọ̀nà tí Ibn Hajar al-Asqalani gbà rí pé ọ̀nà yẹn dáa láti fi ṣe. Bẹ́ẹ̀ náà ni ìmáàmù wa Jalaluddin Sayuti ọ̀faramọ́ mọ̀lúdì, ìmáàmù wa Al-Hafiz Abul Khair As-Sakhawi ọ̀faramọ́ mọ̀lúdì. Wọ́n ti ẹ̀ bí léèrè, òun náà fèsì, ó ní wọn ò ṣe láyà nẹ́bí, àwọn sábẹ́ ò ṣe. Ó ní ṣùgbọ́n àwọn mùsùlùmí ayé gbogbo wọn ni wọ́n ń ṣe. Ó ní wọ́n á máa sọdún yìí, wọ́n sì máa ń náwó sí i. Ó ló sì ní tọ́ dánú, wọ́n ń ṣe sàárà ń bẹ̀. Ó ní kò sábúrú níbi ká ṣe, ṣebí kàkà Kúránì kí wọ́n ka mẹ́díù, ṣebí ń ta fẹ́ ṣe ń bẹ̀ nánu, kò jù bẹ́ẹ̀ lọ. Ìmáàmù Sakhawi ló sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ Ìmáàmù Shahabuddin Ahmadu Qastalani, nínú àgbàfà aládìsí ni, òun náà sọ, ó ní farahimallahu murahan, Ọlọ́run bá ń ṣe dáadáa fẹ́kùnrin kan, ìtàkàdà layali sáré mọ̀lídìí, tó mú ọjọ́ bí ànábì àyàdà tí ń sọdún bẹ̀ lọ́gbà fáwọn èèyàn. Ọlọ́run bá ń ṣe dáadáa fọlú ẹ̀. Liyakuna ashadda illatin ala man fi qalbihi maradun wa i'ya, kẹ́ni wọn mójútó mọ̀lú dáadáa, torí àwọn tí dọ̀tí wà lẹ́mìí wọn kọ́ máa jẹgba fún wọn. Àwọn tó ní wọn máa ṣe ní tó ń wí wọn o, ṣé wo ó ní torí àwọn tí dọ̀tí wà lẹ́mìí wọn, káwọn tí ó bá ṣe ó múra sí kí wọ́n máa ṣe dáadáa. Àfàwà Al-Muhadrami Ash-Shafi'i, Al-Hadrami Ash-Shafi'i, ńgbà tó ń fẹ́ sọ̀rọ̀, ó nà farama mazhabi Shafi'i ló wà. Ó ní fahakikum bi yawmin kana fi wujudil Mustafa an yuttakhadha ida. Ó ní kò sí ntọ́ da tó péjọ wọn bí ànábì ká máa sọdún, ká máa sènáwó ńbẹ, kò sí ntọ́ da tó. Wa khalikum bi waqtin asfarat fi gurratu an yuqada tali'an sa'ida. Àsìkò tí màlẹ́ ànábì yọ wáyé, kí ló burú bí ká máa sènáwó, ká máa jó, ká máa yọ̀ ńbẹ? Fattaqullaha ibadallah, ẹ̀yin ẹ̀yin ẹ bẹ̀rù Ọlọ́run. Sẹ́yìn pàǹtó ní mòlúdi ọ̀dà ní wọ́nu bí aha kásì nǹkan kásì nǹkan tó ká tó wọn ní kọ̀dá, ẹ bẹ̀rù Ọlọ́run ẹ̀yin yẹn. Fattaqullaha ibadallah wahdiru awaqiba dhunub, ẹ bẹ̀rù gbẹ̀yìn ẹ̀ṣẹ̀ tẹ́ ń ṣẹ̀ yìí, ẹ̀ṣẹ̀ tẹ́ ń ṣẹ̀ yìí, ẹ bẹ̀rù gbẹ̀yìn ẹ̀ṣẹ̀ nì. Wataqarrabu ila Allahi bi ta'dhimi shani hadal mawlud, ẹ súnmọ́ Ọlọ́hun kẹ́ ẹ gbé mọ̀lúdi yìí lárugẹ, ẹ súnmọ́ Ọlọ́hun kẹ́ ẹ gbé lárugẹ. Wa'rifu hurmatahu inda allamil ghuyub, ó yẹ kẹ́ ẹ mọ ọ̀wọ̀ tí mọ̀lúdi ní lọ́dọ̀ Ọlọ́hun, ó yẹ kẹ́ ẹ ní ọmọ pé mọ̀lúdi yìí ọlọ́wọ̀ lọ́dọ̀ Ọlọ́hun. Dhalika wa man yu'addimu sha'aira Allahi fa innaha min. Bàbá tó fa àyà parí ẹ̀ pé tí yẹn bá ń gbé nǹkan mìíràn Ọlọ́run lárugẹ, ìbẹ̀rù Ọlọ́run bẹ ní ọkàn rẹ̀ ni. Tí ń jásí pé ní tí ò ṣe mọ̀lúdì, gẹ́gẹ́ bí bàbá wa yìí ti ń sọ̀rọ̀ o, kò sí bẹ̀rù Ọlọ́run ní ẹ̀mí rẹ̀ pẹ̀lú tí bàbá wa yìí sọ. Àwọn ọ̀rọ̀ ni mo kó wá yìí tí àwọn àáfàá sọ lórí pé mọ̀lúdì ńkọ́ dáadáa ni. Kọ́dà ẹni tí ò ṣe wọ́n tó ní kó bẹ̀rù Ọlọ́run. Ẹ rí i pé àwọn àáfàá tí wọ́n ń sọ̀rọ̀ yìí, àwọn gan ń sọ lábẹ́ bẹ̀rù Ọlọ́run ni. Wọ́n gbà pé dáadáa ni, tọ́ ọ bá ṣe tọ́ gbẹ̀sán bẹ́ẹ̀, Àwọn náà sì fi rinlẹ̀ pé wọ́n dálẹ̀ ní o, àmọ́ dáadáa ni, àdádálẹ̀ ni, ṣùgbọ́n dáadáa ni bí wọ́n ti ń sọ lọ́dọ̀ wọn. Ẹja wa bọ́ sí tọ́pìkì ẹlẹ́kẹta. Àwọn.